Mo ti ní mi ò ní dá sí ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ tó ń lọ, but I'm a kind of person tó yẹ pé tí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀, mi ò kí ń lè bí òde. That is why tí mo ṣe máa sọ̀rọ̀. But Wunmi, I just want you to know that látìgbà tí Mohbad ti kú, many things has gone wrong nítorí tiẹ̀ in each every family, inú family Mohbad, inú family mummy ẹ̀, inú family ìyàwó, because of you. Mo kò fẹ́ kó mọ̀ wípé àwọn ìgbà kan bọ̀ tó máa need àwọn èèyàn tí o ní issue pẹ̀lú sìn time ń bọ̀, máa need wọn, torí mo mọ bí àǹtí ẹ̀ ṣe stand fún ẹ. She supported you. I'm not saying what she is doing right now is totally right, but I just want you to look back, just to rethink, rethink. Kò jẹ́ kí àwọn nǹkan tó ń ṣe lọ́wọ́ báyìí kó máa tọ́ka ẹ sí ọjọ́ ọ̀la. Ẹni tí wọ́n torí ẹ̀ drag ẹ̀, olónífẹ̀ẹ́ ṣóṣò pò nífẹ̀ẹ́ ṣóṣò. Àwọn ìwà tó ń wù yìí, mo fẹ́ kó lọ rò dáadáa. Tó bá ń sọ fún ẹ pé kó máa jó lọ, mò ń wẹ̀ yẹn, ó ní time tó máa ń dí o. I'm just pleading to your sister now that she should stop all what she's doing, because no matter what, nemesis wà. Even láì sọ̀rọ̀, oníkálukú ló máa gba nǹkan tó ṣe. À ń kóra wa síta bí ọmọ ọjọ́ 8 nítorí tiẹ̀ dẹ̀ ni many things ṣe ń ṣẹlẹ̀. Because of you, many things went wrong for almost a year now, and you refuse to see it, and you keep on doing the wrong thing upon wrong thing, and you are betraying many people. Is it right? Tó bá right lọ́kùn ẹ̀, kó máa ṣe. Àwọn tí wọ́n ń dance fún ẹ, tí wọ́n ń lùlù fún ẹ, tó ní kó máa jó, má gbàgbé pé tó bá yá, wọn ò ní síbẹ̀ fún ẹ mọ́. I'm just giving you a little as advice tí mo lè fún ẹ. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, tó bá wù yín kẹ́ wá fún mi, because I'm full on the ground. Mi ò ní time fún yín, mo kàn fún ẹ ní advice.